Kábíyèsí rẹ ò Elédùmarè, ọba mi, ọba tẹ́rẹrẹ kárí ayé, ògbà tí ń gba láìlára, ọba tí ń gba baálé ilé tọmọtọmọ, àìkú àìsá ìdìbàjẹ́ àpapòdà, ògo ní forúkọ mímọ́ rẹ lókè ọ̀run o. Títí láé lèmi ó máa yìn ọ́. Kábíyèsí ọba àwọn ọba. Gbogbo ẹ̀yin aráalé, mo tún kí yín o. Mo kí yín pé ẹ kú déédéé wòyí, ẹ kú déédéé àkókò yìí o. Àdàfẹ́ nìkọ̀ọ̀kan wa, ojú òní tì wá. Ẹ máa rí bá ti ṣe, ẹ máa rọ́nà gbégbá. Ojú tẹ fi ń wò mí yìí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi ò ní di, tápátẹsẹ̀ yín ò ní rọ lágbára Ọlọ́run. Àìsàn burúkú ò ní kọlù yín o. Ayọ̀ Ọlọ́run, ìdùnnú Ọlọ́run, àánú Ọlọ́run, àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé. Àdàfẹ́ nìkọ̀ọ̀kan wa, ojú ò ní tì wá. Mo kí yín pé ẹ káàbọ̀. Èmi bàbá òtítọ́ ni mò ń kí yín. Èmi náà ni o, ọmọ wọn lẹ́kìtì kété, Èkìtì yéye, Èkìtì pọ̀. Àdàfẹ́ nìkọ̀ọ̀kan wa. Kí ni àkòrí tí mo tún mú wá lónìí? Àkòrí tòní òun ni part 2 ọ̀rọ̀ àgbà. Part 2 ọ̀rọ̀ àgbà. Ọ̀rọ̀ àgbà tí ò bá ṣe lówùrọ̀, mo ní bó pẹ́ títí, á ṣẹ lọ́jọ́ alẹ́. Ègbé ni fún wa abanijẹ́ tí a kò bàjẹ́ o. Ìgbà tó bá dẹ́kun àti banijẹ́, a ó bà ọ́ jẹ́ kanlẹ̀. Ìwà alárekereke tẹ́nì kankan hùwà rékèrèkè sí, ìgbà tó bá dẹ́kun àrékèrèkè, á hùwà rékèrèkè sí ọ. Mo ti sọ ní part 1 ọ̀rọ̀ àgbà wípé a ò lè gan Ọlọ́run. Ohunkóhun tẹ́nìyàn bá fúrúgbìn láyé, òun náà ló máa ká. Ìwé mímọ́ sọ wípé ẹ sọ fún olódodo pé yóò dára fún un, nítorí yóò jẹ ṣọwọ́ rẹ̀. Ẹ sọ fún ènìyàn búburú ẹni bíi pé yóò burú fún òun náà o, torí pé yóò jẹ ṣọwọ́ rẹ̀. Jésù sọ nínú ìwé Revelation, ó ní ẹni bá ṣe búburú, ẹjọ́ máa ṣe ìṣó. Ẹni bá sì ń ṣe rere, ẹjọ́ máa ṣe ìṣó. Àti rí àtìkà, ẹ̀san ò ní gbé. Jésù ní èmi bọ̀ kankan, èrè mi ń bẹ pẹ̀lú mi láti sọ fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò ti rí. Ọ̀rẹ́ mi o, gbogbo aburú tó mọ̀ ń ṣe yìí, ó kéré rẹ̀ lọ́jọ́ kan. Ẹ pé bírí, ẹ pé bíríkótó, ẹ pé bíríkótó, ẹ foríkorí, ẹ fi kùnúkù, ẹ fi mọ̀ ṣọ̀kan. Ẹni ẹja borúkọ rẹ̀ jẹ́ kọjá àtúnṣe. Ẹja máa sọ ohun tí ò dáa nípa orúkọ rẹ̀, ká máa tàn kiri kí gbogbo èèyàn lè rí bí ẹni búburú. Èṣí o. Bí ọ̀rọ̀ èèyàn bá, bí àánú àwọn ènìyàn bá ṣe, bí àánú ènìyàn bá ṣe èèyàn títí títí tí àwọn Èkìtà ní èṣí o, ìyẹn ni pé àánú onítọ̀ ń ṣe wọ́n gan-an kọjá àlà. Kábíyèsí Elédùmarè, ọba àwọn ọba, aṣeníṣera ẹ̀. Ẹ̀yin ò mọ̀ wípé ẹni tẹ́ ẹ fẹ́ bà lórúkọ jẹ́ yìí, bí ẹ ti ń gbìyànjú sí i, bẹ́ẹ̀ náà ló ń gbèrú sí i, bẹ́ẹ̀ náà ló ń gbòòrò sí i. Èṣí o, ojú kan lẹ́yìn abanijẹ́ sì wà. Adàfẹ́ nìkọ̀ọ̀kan wà. Ẹ̀yin ò mọ̀ wípé orúkọ tí Ọlọ́run ò bá bàjẹ́, ènìyàn kankan ò lè rí bàjẹ́. Èrò ènìyàn yàtọ̀ sí ti Ọlọ́run. Ọlọ́run kì í ronú bẹ́ẹ̀ yẹn ènìyàn ṣe ń ronú. Èrò Dáfídì ní pé kán gbé àpótí ẹ̀rí lọ sílé Ebedédómù kó lè kú, kó lè ro tìrantìran. Ṣùgbọ́n èrò Ọlọ́run ni pé àpótí ẹ̀rí yìí lòun ó fi sọ Obedédómù dẹni ńlá, lòun ó fi sílẹ̀kùn ògo àtọ́lá àtọrọ̀ fún un. Èròǹgbà àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù ni pé kán tà sóko ẹrú kó ògo rẹ̀ lè wo òkun, láì mọ̀ pé ibẹ̀ gan-an lọ́lọ́run yóò ti ṣe lógo ayérayé. Ẹ̀yin oníṣẹ́ bí ẹ̀yin aburú ènìyàn, kí ló dé tí ẹ̀ wá jáwọ́? Ṣùgbọ́n ìdí tí ẹ̀ fi jáwọ́ ni pé nítorí pé kẹ́ ẹ lè kérò àjọ ẹ̀san yín náà ni. Ọ̀rẹ́ mi o, ìwọ ni mo fẹ́ gbà lámọ̀ràn tí ẹ jàre. Dákúndábọ̀ má pẹ̀lú ọ̀bọ jáwúra o, nítorí pé aláìlọ́gbọ́n ènìyàn, òpè ènìyàn, òpònú ènìyàn, aláìnílàákàyè ènìyàn, ìwé mímọ́ wípé òpè ènìyàn òun ló ń gba gbogbo ọ̀rọ̀ gbọ́. Àwọn òpè, àwọn aláìnílàákàyè ènìyàn ló máa ń dúró lórí ọ̀rọ̀ wọn ní wọ́n pé tí ò sí òtítọ́ kan pàtó, tí ò sí ẹ̀rí kan pàtó nínú ohun tí wọ́n ń sọ. Òpè ènìyàn Ló máa ń dúró lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọlọ́gbọ́n ènìyàn, onílàákàyè èèyàn, á wádìí ohun gbogbo dájú, á sì di èyí tí í ṣe òtítọ́ mú. Jésù ní ẹ yára láti gbọ́rọ̀, ṣùgbọ́n ẹ lọ́ra láti pèsè. Ègbé ni fún àwọn abanijẹ́.